Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tó kàn báyìí. Báwo ni ẹ ṣe lè yí padà? Kì í ṣe nípa gbígbọ́ àwọn ẹ̀kọ́ kí ẹ sì lọ sílé kí ẹ sì máa gbìyànjú láti jẹ́ kí wọ́n ṣiṣẹ́ nínú ayé yín. Orí mi ò máa sọ nǹkan fún yín tí ẹ bá bàjẹ́ tó bí mo ṣe rí, mo nílò gbogbo nǹkan tí mo gbọ́. Gbogbo ẹ̀ pátá. Gbogbo àwọn oníwàásù sì ń fún mi ní oríṣiríṣi àwọn nǹkan láti ṣe. Mo ní láti ṣe àwọn ìjẹ́wọ́, kí n tètè jí kí n sì gbàdúrà. A sì ní ètò kan tó ń jẹ́ ka Bíbélì tán láàrin ọdún kan. Ṣé ẹ sì mà ní ó kàn jẹ́ nǹkan kan lẹ́yìn òmíràn lẹ́yìn òmíràn ni. Lẹ́yìn náà màá gbọ́ àwọn ẹ̀kọ́ nípa ṣíṣọ́ra pẹ̀lú ẹnu yín kí ẹ sì má sọ̀rọ̀ jù. Mo sì ní láti kọ́ àwọn ẹ̀kọ́ nípa ìyè inú. Torí náà mo máa ṣe ìpinnu pé màá lọ sí ilé, mi ò sì ní sọ nǹkan kan nítorí pé bẹ́ẹ̀ yẹn mi ò ní ṣe àṣìṣe kankan pẹ̀lú ẹnu mi. Ábà ẹ mọ nǹkan tí mò ń sọ. Lẹ́yìn náà màá kàn dákẹ́ rọ́rọ́, màá dákẹ́ jẹ́ ni. Àwọn èèyàn wá ní kí ló ń ṣe ẹ́? Màá wá dàbí ìyẹn ni pé ẹ ò nífẹ̀ẹ́ rẹ̀ tí mi ò bá sọ̀rọ̀, ẹ ò nífẹ̀ẹ́ rẹ̀ tí mo bá sọ̀rọ̀. Inú àwọn èèyàn kan kì í dùn ohunkóhun tí ẹ bá ṣe. Ṣùgbọ́n nǹkan tó le tí mo ṣàkíyèsí rèé, nígbà tí mo bá pa ẹnu mi mọ́ gẹ́gẹ́ bí ìṣe ìkóraẹni níjàánu, màá ní ìrẹ̀sílẹ̀. Nígbà tí ìrọ̀lẹ́ bá fi máa dé, màá ti wálẹ̀ gan ni. Kò sì yé mi, mo sọ pé Ọlọ́run, kí ló dé tí mo ṣe ní ìrẹ̀wẹ̀sì? Mo kàn ń gbìyànjú láti ṣe nǹkan tí o fẹ́ kí n ṣe ni. Nǹkan tí Ọlọ́run sì sọ sí ọkàn mi rèé. Ó sọ pé o pa ẹnu rẹ mọ́ ṣùgbọ́n nǹkan kan ò yí padà ní inú. Ó kéré jù nígbà tí o bá ń sọ̀rọ̀, ó máa ń jẹ́ kí díẹ̀ nínú àwọn wàhálà náà jáde, báyìí gbogbo ẹ̀ ló wà nínú ibẹ̀. Ẹ bẹ́ẹ̀ ni ó yẹ kí á dáhùn sí àwọn ẹ̀kọ́ tí à ń gbọ́. Ṣùgbọ́n nǹkan tí a ní láti ṣe ni kí a lọ sílé kí a sì sọ pé ṣé o mọ Ọlọ́run, ọ̀rọ̀ yẹn yí mi lọ́kàn padà lóòótọ́. Ìyẹn fọwọ́ tọ́ ọkàn mi gidi gan ni. Mo sì fẹ́ dàgbà lóòótọ́ ní agbègbè yẹn. Nítorí náà, Ẹ̀mí Mímọ́, mò ń béèrè lọ́wọ́ rẹ pé kí o kọ́ mi ní agbègbè yìí. Ọlọ́run, mo sì nílò rẹ láti yí mi padà nítorí pé mo mọ̀ wípé mi ò lè yí ara mi padà. Lẹ́yìn náà ìpín tiyín ní kí ẹ kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ náà ní apá ibẹ̀ yẹn. Nítorí pé ọ̀rọ̀ Ọlọ́run ní agbára láti gba ẹ̀mí yín là. Gẹ́gẹ́ bí ìwé Jákọ́bù orí 1 ṣe sọ. Ọ̀rọ̀ Ọlọ́run tí a bá gbà á pẹ̀lú ẹ̀mí ìrẹ̀lẹ̀, ó ní agbára láti gba ẹ̀mí yín là. Torí náà ipa tiwa ò kì í ṣe láti lọ sílé kí á sì gbìyànjú gidi láti yí padà. Ṣùgbọ́n tí ó bá ṣe yín bíi pé ẹ ní ìṣòro ti ẹnu, nígbà náà ẹ lọ sí ilé kí ẹ sì ka gbogbo ìwé tí ẹ bá lè rí lórí ẹnu. Mo ní méjì tàbí mẹ́ta níta, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwo pélébé CD àti DVD àti gbogbo nǹkan mìíràn torí mo ní ọ̀pọ̀lọpọ̀ ìṣòro ẹnu. Torí náà mò ń kẹ́kọ̀ọ́ nípa ìyẹn dáadáa. Ẹ gbọ́dọ̀ ní ọ̀rọ̀ náà, a ní ìyípadà nípasẹ̀ agbára ọ̀rọ̀ Ọlọ́run. Ipá tiwa sì ní láti kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Bí a ṣe ń wo ọ̀rọ̀ Ọlọ́run pẹ̀lú òdodo, à ń yí wa padà sí àwòrán tirẹ̀ látinú ògo dé ògo dé ògo. Jésù sọ ní Jòhánù orí 8 pé tí ẹ̀yin bá ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi, ọmọ ẹ̀yìn mi ni yín nítòótọ́, ẹ ó mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ yín di òmìnira. Àmín. Torí náà mo yí ìgbìyànjú mi láti ní ìgbẹ́kẹ̀lé padà. Mo sì pinnu wípé màá gbìyànjú láti gbé ayé ní ọ̀nà kan náà tí a fi gbà mí là. Ọlọ́run, o gbọ́dọ̀ ràn mí lọ́wọ́. Ọlọ́run, tí o bá yí mi padà, mi ò mọ nǹkan tó máa ṣẹlẹ̀ ṣùgbọ́n ó nìyí o. Tí o bá yí mi padà, nǹkan tó máa wà pẹ̀lú nìyí. Kò sáǹfààní nínú ṣíṣe ìlérí fún Ọlọ́run pé Ọlọ́run jọ̀ọ́ tí o bá kàn dáríjì mi, mi ò ní ṣe mọ́ láéláé. Jọ̀ọ́ Ọlọ́run kàn dáríjì mi, mi ò sì ní ṣe mọ́ láéláé. Kílé tí ẹ ò ṣe sọ òótọ́ kí ẹ sì sọ pé Ọlọ́run, mo ní ìgbẹ́kẹ̀lé pé o máa dáríjì mi torí pé o ti san nǹkan tó gbà fún gbogbo ẹ̀ṣẹ̀ mi tẹ́lẹ̀. Torí náà mo tẹ́wọ́ gba ìdáríjì rẹ, mo sì tẹ́wọ́ gba àánú rẹ. Mo sì kàn máa ṣe òótọ́ bákan pẹ̀lú rẹ kí n sì sọ wípé tí o bá ràn mí lọ́wọ́ dájúdájú màá tún tún ṣe o. Mi ò sì dá lábàá pé kí a má ṣe akitiyan kankan ṣùgbọ́n akitiyan ti ẹran ara kọ́ ni kí a ṣe. Àmín. Ṣé ó ti sú ẹnikẹ́ni nínú ilé yìí láti máa gbìyànjú? Ẹ̀yin mélòó lẹ kàn ń gbìyànjú gidi gan-an ni láti jẹ́ Krìstẹ́nì gidi? Ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ àsọdùn lásán ni Krìstẹ́nì gidi? Kò sí nǹkan tó ń jẹ́ Krìstẹ́nì gidi rárá. Tó bá jẹ́ pé a lè jẹ́ ẹni gidi ni a ò ní nílò ẹ̀sìn Krìstẹ́nì o.
Báyìí mo mọ̀ pé ẹ máa ní láti ronú nípa eléyìí díẹ̀. Rere kí rere tí a ní nínú wa wá láti ọ̀dọ̀ Ọlọ́run, kì í ṣe rere tiwa. Nǹkan rere kankan tí a bá sì ṣe, a máa ń fún Ọlọ́run ní ìyìn àti ọlá fún ni. A sì mọ̀ lójú ẹsẹ̀ wípé mi ò ní jẹ́ ṣe nǹkan rere kan nínú gbogbo ìgbésí ayé mi tí ò bá ràn mí lọ́wọ́. Mò ń sọ̀rọ̀ nípa ṣíṣe gbogbo nǹkan pẹ̀lú Ọlọ́run àti fún Ọlọ́run àti fífún ní ọlá náà àti ògo náà. Ọ̀nà kan náà tí a fi gbà yín là, ọ̀nà kan náà ni a fi ní láti kọ́ bí a ṣe máa gbé. Ọlọ́run ò sí fún títà, a ò sì lè rà á pẹ̀lú àwọn iṣẹ́ rere wa. Nígbà tí a bá sì ṣe àwọn nǹkan tó dára, Ọlọ́run ò jẹ́ wá ní nǹkan kan nítorí wípé a ṣe é. Ábà, tí ẹ bá dìde tí ẹ sì gbàdúrà ní wákàtí 2 àkọ́kọ́ lójoojúmọ́, tí ẹ sì ka orí Bíbélì 6 ní àràárọ̀, Ọlọ́run ò jẹ́ yín ní nǹkan kan o. Torí ẹ̀ nígbà náà, nígbà tí ẹ bá ní ìṣòro kan tí Ọlọ́run ò sì wà ní ìṣẹ́jú tí ẹ rò pé ó yẹ kí ó wá, ẹ ò lè ronú bákan nípa ẹ ṣé ẹ mọ̀. Àní mo máa ń gbàdúrà wákàtí 2 lójoojúmọ́. Ẹ jẹ́ ṣọ́ra. Ẹ ṣọ́ra o. Ṣé kì í jẹ́ kí ẹ bínú nígbà tí Ọlọ́run bá bùkún fún ẹnìkan tí kò tiẹ̀ kí ń ṣe ẹni ẹ̀mí bíi tẹ̀yin? Torí ṣe rí, a rò pé tí a bá dára, a jẹ́ pé Ọlọ́run jẹ wá ní nǹkan kan. Àwa sì ni ó yẹ kí a jẹ́ ẹni tí Ọlọ́run kàn máa ṣe gbogbo nǹkan fún. Ṣùgbọ́n a ní láti ju gbogbo ìwà yẹn dànù wípé màá ṣe eléyìí kí n ba lè rí nǹkan kan gbà látọ̀dọ̀ rẹ. Ohunkóhun tó dáa tí a bá ṣe. Ṣé mo rántí pé ní àárọ̀ ọjọ́ kan Olúwa sọ fún mi pé ṣé wàá dẹ́kun ṣíṣe bí ẹni wípé òun ṣe mí ní àǹfààní nígbà tí o bá ń ka ọ̀rọ̀ náà. Mo ti mọ̀ ọ́ tẹ́lẹ̀. Ò ń kà fún ara rẹ ni o. A ò ṣe Ọlọ́run ní àǹfààní, a ò kí ń gba àmì iṣẹ́ kan nínú òǹkà ọjọ́ ìwé iṣẹ́ tọ̀run wa nígbà tí a bá ka Bíbélì tàbí nígbà tí a bá gbàdúrà. À ń gbàdúrà tí a bá ní ọpọlọ kankan rárá kí a bá lè rí ìrànlọ́wọ́ gbà látọ̀dọ̀ Ọlọ́run. Àǹfààní ni àdúrà jẹ́, kì í ṣe ọ̀ranyàn tàbí ojúṣe. Kíka ọ̀rọ̀ Ọlọ́run sì jẹ́ nǹkan ọlọ́gbọ́n. Ó máa ń fi hàn yín bí ẹ ṣe lè darí ayé yín kí ẹ sì ṣe àkóso ayé yín ní ọ̀nà tí ẹ fi lè ní ayé tó ní ìbùkún jùlọ tí ẹ lè ní. Báyẹn jẹ́ ká wo ẹsẹ̀ Bíbélì kan tó dùn gidi, Lúùkù orí 17 ẹsẹ̀ 7 dé 11. Mi ò mọ̀ pé mo ti sọ̀rọ̀ nípa àwọn ẹsẹ̀ Bíbélì yìí rí láti orí pẹpẹ. Torí náà, òun rèé. Ẹ sọ pé àá, ẹsẹ̀ Bíbélì tí kò sọ̀rọ̀ nípa ẹ̀rí. Bí ẹnìkan nínú yín bá ní ìránṣẹ́ kan tí ó lọ roko tàbí tí ó lọ tọ́jú àwọn àgùntàn tí ó bá wọlé dé láti inú oko, ǹjẹ́ ohun tí yóò sọ fún ni pé kí ó tètè wá jókòó kí ó jẹun? Àbí yóò sọ fún ìránṣẹ́ náà pé tọ́jú ohun tí wọ́n ò jẹ, ṣe gírí kí o gbé oúnjẹ fún mi nígbà tí mo bá jẹ tán tí mo mu tán, lẹ́yìn náà kí ìwọ náà wá jẹ tìrẹ. Ǹjẹ́ ó jẹ́ dúpẹ́ lọ́wọ́ ọmọ ọ̀dọ̀ náà nítorí pé ó ṣe ohun tí ó ní láti ṣe? Báyìí ẹ wo ẹsẹ̀ 10. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni kí ẹ ṣe. Nígbà tí ẹ bá ti ṣe ohun gbogbo tí a pa láṣẹ fún yín tán, kí ẹ sọ pé ọmọ ọ̀dọ̀ ni a jẹ́ tí kò ní ìyìn kankan. Ohun tí a ṣe kì í ṣe ọ̀rọ̀ ọpẹ́. Ohun tí ó yẹ kí a ṣe ni a ti ṣe. Mike fẹ́ràn rẹ̀, ó nìkan ló fẹ́ràn rẹ̀ nínú ilé yìí. Torí náà kí ló ń sọ? Lẹ́yìn tí ẹ bá ti ṣe gbogbo ojúṣe yín sí Ọlọ́run tán, lẹ́yìn tí ẹ bá ti fẹ́ràn rẹ̀ pẹ̀lú gbogbo ọkàn yín, lẹ́yìn tí ẹ bá ti sìn ín, lẹ́yìn tí ẹ bá ti san ìdámẹ́wàá, lẹ́yìn tí ẹ bá ti ń ṣe déédéé nílé ìjọsìn, tí ẹ bá ti ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí tán, lẹ́yìn náà ẹ sọ pé Ọlọ́run, mi ò yẹ fún ohunkóhun síbẹ̀síbẹ̀ o. Nítorí pé mi ò lè ṣe rere tó láti jèrè ojú rere rẹ nínú ayé mi. Nítorí náà, mo dúpẹ́ púpọ̀ fún gbogbo nǹkan tí ò ń ṣe fún mi. Ṣé ẹ rí, nígbà tí ẹ ò bá rò wípé ẹ yẹ fún ohunkóhun, inú yín máa dùn, ẹ sì máa mọ oore gbogbo nǹkan tí Ọlọ́run ń ṣe fún yín. Ṣé ọ̀rọ̀ mi ń yé ẹnikẹ́ni? Torí náà, a fẹ́ ṣiṣẹ́, ṣùgbọ́n a ò fẹ́ bọ́ sínú àwọn iṣẹ́. Àwọn iṣẹ́ ti ẹran ara ní okun wa tó ń gbìyànjú láti ṣe nǹkan tí Ọlọ́run nìkan lè ṣe. Torí náà nǹkan tí a máa ṣe rèé, a máa ṣe nǹkan tí Ọlọ́run fún wa láti ṣe. Lẹ́yìn náà a máa gbẹ́kẹ̀lé Ọlọ́run láti ṣe nǹkan tí òun nìkan lè ṣe. Báwo ni ẹ sì ṣe máa mọ̀ tí ẹ bá wà nínú àwọn iṣẹ́ ti ẹran ara? Tí ẹ bá bẹ̀rẹ̀ sí ní ní ìmọ̀lára ìdààmú. Torí pé a máa ń ní ìdààmú nígbà tí a bá ń gbìyànjú láti jẹ́ kí nǹkan kan ṣẹlẹ̀ tó jẹ́ pé Ọlọ́run nìkan ló lè jẹ́ kí ó ṣẹlẹ̀. Mo máa ń ní ìdààmú gidi nípa Déèfù. Mo máa ń ní ìdààmú nípa àwọn ọmọ mi. Mo bínú sí ìkan nínú àwọn ọmọ mi nítorí pé wọ́n kàn dàbí èmi, mi ò sì nífẹ̀ẹ́ ìyẹn. Torí pé wọ́n máa ń sábà gbìyànjú láti darí mi kí wọ́n sì parapọ̀ lòdì sí àṣẹ mi.
Ọmọ mi ọkùnrin tó dàgbà jù nìyẹn. Lẹ́yìn náà ọmọ mi obìnrin tó dàgbà jù jẹ́ ọ̀lẹ, ó sì máa ń ṣe bí iṣu ẹ̀gbẹ́, mi ò sì nífẹ̀ẹ́ ìyẹn. Ọmọ mi obìnrin tó kéré jù sì jẹ́ aláṣepé gidi, mi ò sì fẹ́ràn ìyẹn náà nítorí pé ó máa ń a máa ṣe iṣẹ́ àmúrelé rẹ̀, ó sì máa kàn wà nínú yàrá. Tí ó bá sì ṣe àṣìṣe kékeré kan lórí awẹ́ ìwé, ó máa rún papọ̀, ó sì máa jù dànù, mo sì máa dàbí. Mo sì ń gbìyànjú láti yí eléyìí padà, yí ìyẹn padà, yí eléyìí padà, yí ìyẹn padà, yí Déèfù padà, yí ara mi padà. Ṣé ó ń yí ẹnikẹ́ni? Mo sì dàbí. Ha! Mo mà kún fún ọpẹ́ gidi o nígbà tí mo pàpà rí wípé mi ò lè ṣe ìyẹn. Ṣùgbọ́n Ọlọ́run lè jẹ́ kí ìkọ̀ọ̀kan nínú wa jẹ́ nǹkan tí ó fẹ́ kí a jẹ́ tí mo bá máa gbé ìgbẹ́kẹ̀lé mi lé e. Àwọn díẹ̀ nínú yín ní àwọn iṣẹ́ kọ̀ọ̀kan tí ẹ ní láti gbàgbé nípa, tí ẹ sì ní láti gbé wọn lé Ọlọ́run lọ́wọ́ lálẹ́ yìí kí ẹ tó kúrò nínú ilé yìí. Lẹ́yìn náà, ṣé mọ nǹkan tó kù láti ṣe? Ó ṣeéṣe kí ẹ lè gbádùn ayé yín. Ábà! Ẹ lè gbádùn ara yín ní tòótọ́ nígbà tí Ọlọ́run bá ń yí ọkọ yín padà. Ẹ sọ pé ẹ tí kò bá wá yí padà láéláé ńkọ́? Ẹ nígbà náà mo rò pé tí kò bá yí padà, ẹ kàn máa gbẹ́kẹ̀lé Ọlọ́run láti fún yín ní oore ọ̀fẹ́ tó tó láti faradà pẹ̀lú ẹ̀rín lójú yín. Ṣé ẹ fẹ́ mọ òótọ́? Déèfù tí ì yí padà dáadáa. Ẹ kò tí ì yí padà o, ó sì máa ń ṣe gbogbo àwọn nǹkan tó máa ń ru mí nínú. Ṣùgbọ́n báyìí, èmi ti yín tòótọ́. Ọlọ́run yí èmi padà. Báyìí mi ò sì bìkítà. Àní òótọ́ ni o. Mi ò bìkítà tí ó bá lọ gbá gọ́ọ̀fù nígbà tí a bá ń lọ sílé láti inú àpéjọ yìí. Mo máa ń bínú gan tẹ́lẹ̀ nígbà tí a bá ń lọ sílé láti inú àpéjọ kan. Tá a sì jáde lọ gbá gọ́ọ̀fù. Àní ayẹyẹ ìkáàánú ara ẹni ti bẹ̀rẹ̀. Ẹ mo ṣiṣẹ́ ní gbogbo òpin ọ̀sẹ̀. Ó rẹ̀ mí. Gbogbo èèyàn kàn gba gbogbo nǹkan tí mo ní lẹ́yìn náà àríyá dópin, mo sì wà níbí tí ó rẹ̀ mí pátápátá. Ìwọ jáde lọ gbá gọ́ọ̀fù, ẹnikẹ́ni ò sì bìkítà nípa mi. Mo sì sọ fún ní àná pé kílé tí ò ṣe lọ gbá gọ́ọ̀fù nígbà tí a bá délé lọ́la. A máa torí ṣe rí mo kàn dàbí mo lè dá wà ní ilé tó dákẹ́jẹ́ fúnra mi. Màá sì ṣe àkóso rìmóòtù, màá sì lè jẹ ohunkóhun tí mo bá fẹ́ jẹ. Ìyẹn sì jẹ́ wípé a nífẹ̀ẹ́ ara wa ju tẹ́lẹ̀ lọ, ṣùgbọ́n mo ti gbọ́n sí i. Ẹ má ja ogun kan tí ẹ ò ní láéláé borí. Kí n yá sọ ìyẹn fún àwọn èèyàn wọ̀nyí. Ẹ má ja ogun kan tí ẹ ò ní borí. Ẹ̀yin díẹ̀ tẹ́ wà lókè bẹ́ẹ̀ yẹn ń kọ́. Ẹ má ja ogun kan tí ẹ ò ní borí. Ṣé ẹ sì rí, ẹ máa ń rò wípé mi ò kàn lè faradà tí ò bá yí padà ni. Bẹ́ẹ̀ ni ẹ lè faradà. Ẹ kàn gbé ọkàn yín kúrò nínú nǹkan tí ẹnìkan ò jẹ́. Kí ẹ sì jẹ́ kí Ọlọ́run ṣiṣẹ́ lé yín lórí. Ẹ má sì máa lera nípa gbogbo nǹkan ní gbogbo ìgbà. Ṣé ẹ mọ̀, òdodo jẹ́ ẹ̀kọ́ tó dára nínú Bíbélì. Kristi kò dẹ́ṣẹ̀ síbẹ̀ nítorí tiwa Ọlọ́run sọ ọ́ di ọ̀kan pẹ̀lú ẹ̀dá ẹlẹ́ṣẹ̀ kí á lè di olódodo níwájú Ọlọ́run nípasẹ̀ rẹ̀. Hey! Pàṣípààrọ̀ ńlá leléyìí. Ó gba ẹ̀ṣẹ̀ yín. Ó sì fún yín ní ìdúró ṣinṣin rẹ̀ pẹ̀lú Ọlọ́run. Ọlọ́run ń wò wá, ó sì ń rí wa gẹ́gẹ́ bíi pé a wà nínú Kristi. Nígbà tí ẹ bá wá sọ́dọ̀ Ọlọ́run tí ẹ sì béèrè nǹkan kan ní orúkọ Jésù, Bíbélì sọ nínú Bíbélì tí Amplified wípé ẹ̀ ń jẹ́ kí Ọlọ́run rí gbogbo nǹkan tí Kristi jẹ́ ni. Ẹ ò tẹ́ pẹpẹ àkọsílẹ̀ àwọn iṣẹ́ rere tiyín. Gbogbo ìgbà tí ẹ bá sọ pé ní orúkọ Jésù, ẹ ń sọ pé ṣe eléyìí nítorí Jésù, nítorí pé ó yẹ fún un. Ó jèrè rẹ̀, èmi sì kàn wà níbí láti gbà lásán ni. Kò tọ́ sí mi, torí ẹ̀ ni mi ò ṣe wá ní orúkọ tèmi, mo wá ní orúkọ tiẹ̀. Gbogbo kókó gbígbàdúrà ní orúkọ Jésù nìyẹn. Pọ́ọ̀lù sì gbàdúrà nínú ìwé Fílípì orí 3. Àwọn nǹkan náà nìyí lẹ́ẹ̀kọ̀ọ̀kan tó jẹ́ pé ó máa jẹ́ nǹkan tó dáa láti ní ẹ̀kọ́ Bíbélì fún bí ọjọ́ 3. Kí á kàn jókòó kí á sì máa yẹ àwọn ẹsẹ̀ Bíbélì wò léraléraléra. Kí á sì jẹ́ kí àwọn èèyàn béèrè ìbéèrè, kí á sì jẹ́ kí wọ́n ní àṣeyọrí ní àwọn apá ibẹ̀ yẹn. Pọ́ọ̀lù sọ pé kí á lè rí wípé mo wà nínú Jésù àti pé n kò ní òdodo ti ara mi nípa iṣẹ́ òfin, bí kò ṣe òdodo tòótọ́ yẹn tí òun nìkan lè fi fúnni, tí a gbà nípasẹ̀ ìgbàgbọ́ àti ìgbàgbọ́ nìkan.
Ṣé ẹ lè gbàgbọ́ ní alẹ́ yìí pé pẹ̀lú bí ẹ ṣe lè ti ṣe àṣìṣe tó nínú ayé yín àti bí ẹ sì ṣe máa ṣe àṣìṣe tó nínú ayé yín, wípé tí ẹ bá ti gba Kristi gẹ́gẹ́ bí olùgbàlà yín, wípé nísinsìnyí bí ẹ sì ṣe ń ṣe àwọn nǹkan tí kò dáa, wípé Ọlọ́run ń wò yín, ó dẹ̀ sì ń rí yín gẹ́gẹ́ bí òdodo tirẹ̀. Ìyẹn ò túmọ̀ sí wípé ẹ̀ ń ṣe gbogbo nǹkan dáadáa, ṣùgbọ́n ó túmọ̀ sí pé Ọlọ́run ti fún yín ní ìdúróṣinṣin rẹ̀. Àti pé báyìí nítorí pé ẹ ní èso ti òdodo ní inú yín, ẹ máa lè so èso àwọn ìwà tó dára bí ẹ ṣe ń tẹ̀síwájú nínú ìrìn yín àti ìrìn àjò yín pẹ̀lú Ọlọ́run. Ṣùgbọ́n máa sọ nǹkan fún yín, mo túbọ̀ ń gbìyànjú láti dára. Mo ń gbìyànjú láti dára. Mo gbìyànjú láti ka Bíbélì tán láàrin ọdún kan pẹ̀lú àwọn ẹlòmíràn nínú ilé ìjọsìn mi torí pé mo rò pé yẹn máa dára. A sì ní aládùúrà kan tó máa wá sílé ìjọsìn, wọ́n sì máa ń gbàdúrà lójoojúmọ́ láti aago 5 dé aago 9. Mo sì gbìyànjú láti ṣe ìyẹn torí pé mo rò pé ó máa dára. Inú Ọlọ́run máa dùn sí mi tí mo bá ṣe ìyẹn. Mo sì gbàdúrà ní ìṣẹ́jú 5 àkọ́kọ́. Lẹ́yìn náà ó sú mi kọjá àlà. Mi ò sì mọ nǹkan tí màá ṣe fún wákàtí 3 àti ìṣẹ́jú 75 tó kù. Mo wá pàpà ní nǹkan tí mo ti ń fi ìfẹ́ pè ní oorun àdúrà báyìí. Ṣé ẹnikẹ́ni nínú yín máa ń ní oorun àdúrà? Mo nífẹ̀ẹ́ àwọn yẹn. Ọlọ́run sì fún mi ní àpẹẹrẹ yìí. Lóòótọ́ nǹkan tí ó sọ sí mi lọ́kàn ni ó sọ pé ṣé o mọ nǹkan Joyce? Òun fi ìgbésí ayé rẹ láti gbìyànjú láti ní nǹkan tí o ti ní tẹ́lẹ̀. Ó ní ó dàbí gbígbìyànjú láti jókòó sí inú àga tí ò ń jókòó lé lórí tẹ́lẹ̀. Torí náà mò ń jókòó lórí àga yìí. Torí náà báyìí tí mo bá ń gbìyànjú láti jókòó lé orí àga tí mò ń jókòó lé, orí mi ò, eléyìí ń da orí èèyàn rú pátápátá gbáà ni o. Ṣé ẹ rí nǹkan tí a máa ń ṣe sí ara wa nìyẹn nígbà tí a bá ń gbìyànjú láti gba nǹkan tí Ọlọ́run ti fún wa tẹ́lẹ̀? Torí ẹ̀ ni a ṣe ní láti mọ ẹni tí a jẹ́ nínú Kristi, kí a sì ní òye iṣẹ́ tí a ti parí lórí àgbélébùú àti nǹkan tí ó ti ṣe fún wa tẹ́lẹ̀. A sì ní láti bí a ò sì ṣe pèsè gbogbo rẹ̀ gan-an. A sì gbàgbọ́ wípé tiwa ni gẹ́gẹ́ bí ogún wa láti ọ̀dọ̀ Ọlọ́run. A ò kí ń ṣe alágbàṣe, ajogún papọ̀ ni wá. Ṣé ẹ mọ̀? Kò sì dàbí ẹni pé ó dáa rárá wípé àwọn ọmọ wa àtàwọn ọmọ ọmọ wa máa gba owókówó tí a bá ṣẹ́kù àti dúkìá kí dúkìá tí a bá ṣẹ́kù tí àwa ṣiṣẹ́ fún, tí a sì jèrè tó sì tọ́ sí wa, tí wọ́n kàn máa ṣàgbá. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan máa ń jẹ́ kí n kàn fẹ́ rí bí mo ṣe lè tètè ná tó. Rárá, kí n sọ tòótọ́ kì í ṣe mí bẹ́yẹn rárá. Torí mo nífẹ̀ẹ́ wọn. Nítòótọ́ mo sì rí ara mi pé mò ń gbìyànjú láti pèsè àwọn ọ̀nà tí mo fi lè jẹ́ ìbùkún tó tóbi jùlọ sí wọn. Ẹ tí ó bá lè ṣe àwa bẹ́yẹn nínú ipò ẹlẹ́ran ara wa, mélòó mélòó ni a rò wípé Ọlọ́run ní ìmọ̀lára rẹ̀ bẹ́yẹn nípa wa. Wọ́n ti tọwọ́ bọ ìwé ìpín ogún yìí pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù Kristi. Àjogún papọ̀ ni wá. Àmín. Ẹ ti jogún ìdúróṣinṣin nítorí pé olódodo ni Jésù. Ẹ ní nǹkan tí òun ní. Ẹ jẹ́ kí n sọ díẹ̀ fún yín nínú àwọn nǹkan tí Bíbélì sọ pé ó yẹ kí a gbà. Bí ìṣe mi, mo wà lẹ́yìn bí awẹ́ ìwé 4 nínú àkọsílẹ̀ mi. Ẹ gba ẹ̀mí mímọ́. Ẹ kàn gba ìṣẹ́jú díẹ̀ láràárọ̀ kí ẹ sì sọ pé, ẹ̀mí mímọ́, mo tẹ́wọ́ gba ẹ̀kúnrẹ́rẹ́ rẹ lónìí. Fún mi ní okun lónìí, kí o sì jẹ́ kí n lè ṣe gbogbo nǹkan tí mo bá ṣe pẹ̀lú ìwà tó dáa àti ìrunú tó dáa. Lẹ́yìn náà ẹ kàn lo ìṣẹ́jú díẹ̀ láti gbà á. Mo rò pé a rò pé àdúrà jẹ́ sísọ̀rọ̀ láì dákẹ́ rárá. Ẹ lo àkókò kí ẹ sì tẹ́wọ́ gbà á. Mo tẹ́wọ́ gba wíwà rẹ Ọlọ́run. Mo tẹ́wọ́ gba àánú rẹ. Mo tún tẹ́wọ́ gba ìdáríjìn rẹ. A ò kí ń lo àkókò láti ṣe ìyẹn. Bíbélì sọ pé ẹ béèrè kí ẹ sì rí gbà, kí ayọ̀ yín bá lè kún. Ẹ Ẹ tẹ́wọ́ gba ẹ̀mí mímọ́. Ẹ gba ọ̀rọ̀ náà pẹ̀lú ẹ̀mí ìrẹ̀lẹ̀. Iye àwọn tí ó gbà á tí ó sì tẹ́wọ́ gbà á ni ó fi àṣẹ fún láti di ọmọ Ọlọ́run. Ẹ tẹ́wọ́ gba ìdáríjì ẹ̀ṣẹ̀. Ẹ tẹ́wọ́ gba oore ọ̀fẹ́ Ọlọ́run. Ẹ tẹ́wọ́ gba ogún ìbí yín. Ẹ tẹ́wọ́ gba àánú fún àwọn ìjákulẹ̀ yín. Ẹ tẹ́wọ́ gba èsì ìgbàgbọ́ yín. Ẹ tẹ́wọ́ gba gbogbo nǹkan tó dára tí Ọlọ́run ti dá pẹ̀lú ọpẹ́. Ẹ̀yin yóò gba agbára nígbà tí ẹ̀mí mímọ́ bá bà lé yín. Ṣé ẹ mọ̀ pé a máa ń tètè gba nǹkan láti ọ̀dọ̀ èṣù ju bí a ṣe máa ń gbà láti ọ̀dọ̀ Ọlọ́run lọ? Ẹ̀yin mélòó lẹ dá nínú gbígba ìdálẹ́bi àti ẹ̀rí ọkàn? Ó dáa, ẹ jẹ́ kí n sọ nǹkan díẹ̀ fún yín nípa ẹ̀rí ọkàn. Ṣé ẹ mọ̀ nǹkan tó jẹ́ lóòótọ́ ni ọ̀nà wa láti máa gbìyànjú láti san fún Ọlọ́run fún àwọn àṣìṣe tí a ti ṣe? Ta ló máa jẹ́rò wípé àwọn lè ṣe àṣìṣe ńlá kí wọ́n sì gba ìdáríjìn kí wọ́n sì tẹ̀síwájú bí ẹni pé nǹkan kan ò ṣẹlẹ̀? Mi ò mọ̀ nípa ẹ̀yin, ṣùgbọ́n èmi máa ń pín àwọn ẹ̀ṣẹ̀ mi sí ìsọ̀rí ìsọ̀rí. Kékeré, àárín àti eléyìí tó tóbi gidi. Eléyìí tó kéré màá kàn ní láti ní ìmọ̀lára ẹ̀rí ọkàn fún bí ìdajì ọjọ́ ni. Eléyìí tó wà láàárín fún àwọn ọjọ́ díẹ̀, ṣùgbọ́n orí mi tí mo bá ṣe nǹkan tó bàjẹ́ gan ni nígbà náà màá wà nínú ìrìn àjò ẹ̀rí ọkàn fún ọ̀sẹ̀ 2 sí 3. Ọlọ́run sì kọ́ mi pé ẹ kàn gbìyànjú, ẹ kàn ní ìmọ̀lára tí kò dáa gẹ́gẹ́ bí ọ̀nà láti san ẹ̀san fún àwọn ẹ̀ṣẹ̀ yín. Ṣùgbọ́n Jésù ti san nǹkan kan fún wọn tẹ́lẹ̀. Jésù ti san ẹ̀jẹ̀ rẹ̀ fún wọn tẹ́lẹ̀. Tó bá sì ti san ẹ̀jẹ̀ rẹ̀ fún wọn, torí náà ẹ ní láti san nǹkan kan mọ́. Àmín. Mo rò pé mo ní láti rọra máa sọ̀rọ̀, mi ò mọ̀ bóyá ẹ̀yin wọ̀nyí ń gbà lóòótọ́. Ṣùgbọ́n ẹ ò kàn lè ṣe nǹkan tí kò dára kí ẹ sì kàn lọ ní ìgbà tó dára o. Àní tí ẹ bá gba ọ̀rọ̀ náà gbọ́ lóòótọ́, mo rò pé nínú nǹkan tí mò ń rí ẹ lè ṣe bẹ́ẹ̀ o. Ìyẹn ò sì túmọ̀ sí pé ẹ ò ní ìrònúpìwàdà tòótọ́. Ìyẹn ò túmọ̀ sí wípé ẹ ò ní ìrònúpìwàdà tòótọ́ fún nǹkan tí ẹ ṣe. Ṣùgbọ́n tí a bá gba Bíbélì gbọ́ wípé ó ń wẹ̀ wá mọ́ pátápátá lẹ́ẹ̀kan ṣoṣo nípasẹ̀ ẹ̀jẹ̀ rẹ̀, ó máa yọ ẹ̀ṣẹ̀ wa kúrò bí ìlà oòrùn ṣe jìn sí ìwọ̀ oòrùn tó, kò sì ní rántí wọn mọ́ láéláé. Nígbà náà ṣé mo lè dábàá kan fún yín? Ẹ dẹ́kun bíbá Ọlọ́run sọ̀rọ̀ nípa àwọn nǹkan tí ó ti gbàgbé. Ó dáa. À ń tẹ́wọ́ gba ẹ̀rù láti ọ̀dọ̀ ọ̀tá, à ń tẹ́wọ́ gba àwọn irọ́ rẹ̀, à ń tẹ́wọ́ gba àwọn ìmọ̀lára òdì nípa ara wa, à ń tẹ́wọ́ gba ìtìjú, à ń tẹ́wọ́ gba ẹ̀rí ọkàn, à ń tẹ́wọ́ gba ìrẹ̀wẹ̀sì ọkàn, à ń tẹ́wọ́ gba ìrẹ̀sílẹ̀, à ń tẹ́wọ́ gba ìjákulẹ̀. Mi ò ní lo eléyìí tó kù nínú ayé mi láti dá sí nínú gbígbà láti ọwọ́ èṣù ju bí mo ṣe ń gbà láti ọ̀dọ̀ Ọlọ́run lọ. Mo máa jẹ́ ẹni tó mọ nǹkan gbà dáadáa. Ọlọ́run ń gbìyànjú láti kọ́ wa wípé nígbà tí a bá ṣe nǹkan tí kò dáa, ó máa wù kí a gba àánú rẹ̀ ju kí a máa gbìyànjú láti rúbọ láti san ẹ̀san fún nǹkan tí a ṣe lọ. Nítorí pé à ń ṣe ìyẹn nípasẹ̀ ìgbàgbọ́, ó fẹ́ẹ̀ dùn jù láti gbàgbọ́, àbí bẹ́ẹ̀ kọ́? Mo rò pé bóyá eléyìí jẹ́ ìkan nínú àwọn nǹkan tí àwọn ènìyàn fẹ́ràn láti máa gbọ́ jù nígbà tí wọ́n bá ń gbọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Òun ni pé ní tòótọ́ wọ́n lè gbàgbé nípa àwọn nǹkan tí wọ́n ti ṣe tí kò dáa, kí wọ́n sì tẹ̀síwájú pẹ̀lú ayé wọn, kí wọ́n sì má ti ẹ̀rùn bí èéfín. Ṣé kò dáa láti mọ̀ pé ẹ lè lọ sí inú iná ìléru ti ìpọ́njú kí ẹ sì jáde kí ẹ sì má ti ẹ̀rùn bí èéfín? Báyìí tí a bá fẹ́ gbádùn ayé wa lóòótọ́, a ní láti mọ bí a ṣe lè gba àwọn ìlérí Ọlọ́run gbọ́, kí a sì tẹ́wọ́ gba gbogbo nǹkan tí ó ní fún wa. Mi ò mọ̀ nípa ẹ̀yin, ṣùgbọ́n mo lo ọ̀pọ̀lọpọ̀ ọdún láti kàn máa tẹ́wọ́ gba irọ́ Sàtánì nítorí pé mi ò mọ̀ ju bẹ́ẹ̀ lọ. Mo sì dúpẹ́ gidi wípé báyìí mo ti kọ́ wípé onírọ́ ni àti wípé mo lè kọjú ìjà sí i. Dípò ṣíṣe nǹkan tí mo máa ń ṣe tẹ́lẹ̀ sí rèé, báyìí mo lè gba ojú rere Ọlọ́run sínú ayé mi, ẹ̀yin náà sì lè gbà á. Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tí a ṣẹ̀ṣẹ̀ ṣe tán yìí.